Ẹ̀yin tèmi, orí kíkí náà la ṣì wà. The Yoruba people, the Yoruba culture, the Yoruba tradition takes greetings very seriously. Nítorí náà, gẹ́gẹ́ bí ọmọlúàbí ọmọ Yorùbá dáadáa, ó gbọ́dọ̀ mọ bí a ti ń kí ara wa ní èdè Yorùbá lọ́nà tó yẹ. Just like the English language, in the morning you say good morning, in the afternoon you say good afternoon, and in the evening you say good evening. Bẹ́ẹ̀ náà ló rí ní èdè Yorùbá. Tó bá jẹ́ ọwọ́ àárọ̀, ní ẹ káàárọ̀. Tó bá jẹ́ ọwọ́ ọ̀sán, kíkí tó wà ńbẹ̀ náà ni pé ẹ káàsán. Tó bá dẹ̀ jẹ́ ọwọ́ ìrọ̀lẹ́, kíkí tó wà ńbẹ̀ ni ẹ kú ìrọ̀lẹ́. Gbogbo nǹkan tí à ń ṣe ní èdè Yorùbá ní ilẹ̀ Yorùbá ló ní kíkí. Tó bá rí àwọn èèyàn tó jókòó, if you see people sitting down, you can simply say ẹ kú ìjókòó. Tó bá rí àwọn èèyàn tó ń jẹ, tó ń wà lórí jíjẹ lọ́wọ́, o lè ní ẹ kú jíjẹ o. Tó bá sì rí àwọn kan tó wà lórí mímu, o lè ní ẹ kú mímu. So there are greetings for different things, different doings. Yorùbá dùn. And all these greetings, you say it with a smile on your face. Gẹ́gẹ́ bí ọmọlúàbí, ó sọ pẹ̀lú ẹ̀rín, pẹ̀lú ọ̀yàyà. Drop yours in the comment section. Èdè Yorùbá dùn gbọ̀ngbọ̀n kan sí.